Lórí fídíò yìí tó jáde lẹ́nu ọjọ́ 3 yìí, tẹ́ sọ̀rọ̀ nípa ìfipábánilájọṣepọ̀, tó sì jẹ́ wípé nílẹ̀ káàárọ̀ òjíire kò ṣe ń gbọ́ sétí, ó sì jẹ́ nǹkan tó yẹ pé ó máa ń ba ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì nínú jẹ́. Ó ní àwọn iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ náà tó jẹ́ wípé wọ́n ṣe ìwádìí kan nípa yunifásítì kan nílùú Èkó tí a fẹ́ dárúkọ lórí ètò, tó sì jẹ́ wípé ọmọbìnrin tó wà nídìí ìwádìí yìí, ó ń dùn ún lọ́kàn pé nǹkan tó jẹ́ kóun jáde kó yunifásítì òun fi lọ mọ́ nìyí, nípa kí a máa mú akẹ́kọ̀ọ́ kan máa bá wọn lájọṣepọ̀ òjijì, ká sì ní pé tipátipá báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi tó yẹ pé wọ́n fi fọ́nrán bọ̀ wọ́n lójú tó jẹ́ ká rójú wọn, tí wọ́n sọ wípé kódà tí àwọn bá rántí kan tó ṣẹlẹ̀ sáwọn, àwọn ò lè lọ sílé ìjọsìn gan mọ́, nítorí pé kí la ti ń gbọ́ pásítọ̀ tó sì jẹ́ olùkọ́ni ní yunifásítì a máa bá ọmọléèwé rẹ̀ lájọṣepọ̀, ọmọ ta ní kó wá kẹ́kọ̀ọ́. Ṣó ṣe bójú mu báyìí ṣá? Àbíbá Jinad, ẹ bá dùjà bẹ́ńkò.
Ẹ wò ó, kọ́lọ̀ máa ṣàánú wa. Àwọn daddy wa, àwọn Yorùbá sọ wípé ẹni tó bá máa ga ẹsẹ̀ àtìrín. So oríṣiríṣi nǹkan lèèyàn ti rí nípa ìfà rape, ìfipábánilòpọ̀ yẹn. Ó jẹ́ nǹkan tó yẹ pé mi ò rántí for a very long time, but Ọlọ́run kàn fẹ́ kí n rántí fún àwọn ìdí kan, máa rìn, máa rìn, máa rìn débẹ̀, máa sọ̀rọ̀ débẹ̀. Àmọ́ nǹkan tó jẹ́ kí èmi rí nǹkan yẹn, kí n rí rape yẹn, káwọn rapist yẹn kan fi rape mi gbà yẹn, ojú wípé torí mo nífẹ̀ẹ́ education, mo nífẹ̀ẹ́ sí ìwé kíkà. Àmọ́ ìyá tí mo ní wọn ò fi bẹ́ẹ̀ ní rẹpẹtẹ lọ́wọ́. Nǹkan tó ṣẹlẹ̀ gangan lélẹ̀, ọ̀dọ̀ grandma mi mo wà tẹ́lẹ̀, mo ti ka primary six tán. Mumsy mi wá wá, wọ́n wá mú mi, báwọn fẹ́ lọ mú mi kí n lọ continue ìwé l'Ékòó. Ìyẹn ọ̀rẹ́ Abẹ́òkúta là ń gbé. Mo lè tẹ̀lé wọn dé Èkó, káàdẹ̀ bẹ̀rẹ̀ sí ní kàwé. Ló bá di aago máa ọdún 3, ọdún 4, kí ló ṣẹlẹ̀? Sọ bọ́lá ṣe wá bá mi ṣe, mo wá lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n daddy mi, bíi relative ni wọ́n, wọ́n ṣe family like that, relative. Mo ṣáà débẹ̀, ìyá yẹn wá ní à, báwo wá ní school? Ah, mi ìyá fẹ́ sọ̀rọ̀, mo ṣe mi ojú mi àpò ṣe máa sọ̀rọ̀. Báwo wá ní school? Ah, mummy, mi lọ school o, mo tètè yá sọ̀rọ̀. Ìyá yẹn wá ní òun lọ́lẹ́wẹ̀ kọ́mọ́, ah, ibi ìlú wọn gbé, ah ah, ilé tó jẹ́ kọ́mọ ilé léwé èdè kan gidi kan gidi kan. But mo ṣáà wò pé torí pé mo fẹ́ lọ school, ìyá yẹn wá gbà mí pé ah, bàbá yẹn ṣe dáadáa sóhun, gbogbo àwọn ọmọ báyìí ló ṣe dáadáa sí, báwo ni wọ́n ṣe ọmọ yóò ṣe ní lọ ṣe àìṣe mú mi. Ó dẹ̀ láwọn obìnrin, ó ná ọmọkùnrin bíi mẹ́rin tọ́jọ́ ń gbé ńgbà yẹn, àti obìnrin yẹn yọ kan. Tèmi wá wà níbẹ̀, mo ṣáà ń ṣe, mo lọ sí secondary school, primary, junior secondary school àti senior. So senior tí mo wá ń lọ, mo ti ṣe SS1, SS2 mo fẹ́ ṣe parí.
Kí lorúkọ iléèwé náà?
State High School ní Àlìmọ̀ṣọ́. SS2 ni mo fẹ́ ṣe parí ni wọ́n fi lé mi jáde. Àmọ́ ní ìgbà yẹn, kó tó di pọ́n lé mi, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bá mi lájọṣepọ̀, bóyá yẹn ò mọ̀. Àmọ́ èmi inú fíìmù lèmi ti máa ń wò pé nǹkan yẹn ti máa ń ṣẹlẹ̀ pé à, téèyàn bá rape èèyàn, wàá sọ fún ẹ pé wó, wàá gbé gbájáde, tó bá fi lè sọ fún anybody, wàá ṣe kíní kan. Mi rò pé àṣé kò ṣe inú fíìmù ní kankan, you understand? Alákọ̀ọ́kọ́ ìyẹn ní bá mi lájọṣepọ̀ pé pẹ̀lú mo wà ní mi tí ní ìbàlẹ̀ mi ṣì wà lára mi mi ò ẹ̀ pẹ̀lú ẹ̀. So ẹlẹ́ẹ̀kejì wá rí pa ẹ̀gbọ́n òun ti ṣe kinní yẹn pé ó mọ̀, ó notice pé ó ti ṣe, bóun náà ṣe pé ìjọ kan nìyẹn, bóun náà ti ṣe, kò sí anybody nílé.
Family o, ẹ̀jẹ̀ èèyàn náà ní lára mẹ́ka wo dáadáa, ẹ̀jẹ̀ náà sì níyìn.
Bó ṣe di pé ìyẹn náà tún ṣe ní tó máa ṣe nìyẹn. Ìyẹn tó wá ṣe gangan, ó wà lọ fẹjọ́ sùn ìyá gangan gan pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, òun gan, òun náà dẹ̀ ṣe, òun dẹ̀ mi sọ pé òun ṣe. Ìyá yẹn wá ń sunkún, ah ah, ó ti bá yé òun jẹ́ nǹkan kò. Ìyá yẹn ṣáà bẹ̀ mí, àjọ wọn pé wọ́n jọ pa, pé wọ́n jọ sọ ni pé kọ́ lé mi jáde. So ìyá yẹn ò sí ní kọ́ tó ṣe kinní yẹn. So nígbà tí ìyá yẹn, nígbà táwọn ọmọ yẹn wá lé mi jáde, tí mo wá padà lọ, mo wá rí mummy staircase ní òkè ní balcony. Mummy, mummy, ìyá yẹn dẹ̀ wò mí, ó dẹ̀ gbójú mọ́ wọn pé ìgbà yẹn mo mọ̀ pé wọ́n jọ sọ ni.
Àbọ̀ àmọ́ ṣé kò ń ṣe wípé bí a kò ṣe pé bí àwọn màmá látọkàn wọn láti lè jáde tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Mi kò wọ́n.
Nítorí ṣó ṣe ń ṣe pé kí ìyá àtọmọ kọjọ sọ̀rọ̀, ọmọ tó jẹ́ pé ọmọ ọba kan èèyàn, kí wọ́n jọ sọ̀rọ̀ pé káwọn ọmọ ìwà bá ọmọbìnrin tí òun náà sì na ọmọbìnrin lájọṣepọ̀ òjijì.
Ah, because mo rí ìyá yẹn bí nǹkan ojú tì ní fún ìyá yẹn, so kò lè ìyá yẹn ò lè handle ẹ̀ pé àkọ́ tí bàbá mi ti ṣe sóhun ní dáadáa, you understand? Kò tún wá ṣe yìí ní first born ìyá yẹn gan mi kó pàdé mi staircase, ọmọ ọ̀rá bra fún gbà yẹn, mo dẹ̀ ní orí kíní.
Ó sì máa dúró
dúró báyìí. Ìyá yẹn, bàbá yẹn kàn gbà mí lọ, ah, kí ló dé? Ó ti lọ iwájú báyìí, iwájú ẹ ti ṣe wá màá, I'm like, ah, kí ló ṣẹlẹ̀?
Obìnrin olóyìnbó a máa ní abuse.
Mo yẹ sọ pé molest, mo lè pé àwọn wọ́n molest mi. Then last born yẹn náà tún fẹ́ máa gbọ́ wa. I'm like, ṣé ẹ jẹ́ tó tẹ̀ wá ìjà pẹ̀lú nínú family yìí ni? So Ọlọ́run ṣáà sọ pé Ọlọ́run fẹ́ kí n gbé mẹ́ẹ̀ mọ́ kó tó di pé mo wá lọ sí iwájú. Mo ṣáà rìn rìn yẹn, rìn rìn yẹn, rìn rìn yẹn.
Sẹ́ni tẹ́lẹ̀ bá sọ.
Kò sí.
Kò ṣeé sọ.
Kò ṣeé sọ, kò ṣeé sọ. Later later ni mo ṣe wá sọ fún mọ́ sí mi, ah, bọ̀ ìwọ ọmọ yìí ẹ́, mo lè sọ, mo ní ẹ̀yin gan, ẹ̀yin lẹ dá gbogbo ètò pọ̀ jù mẹ́, ẹ̀yin lẹ dá jù lẹ̀ kálẹ̀, ẹ̀yin rán mi lọ sí school tẹ̀ ṣe wẹ̀, gbogbo yẹn ò ní ṣẹlẹ̀. Máa sọ fáwọn òbí sí, ẹ̀yin òbí, anything tẹ́ bá ní ọmọ, ẹ ra bí wọn pa tẹ́ máa lè tọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bó jẹ́ gàrí ni lẹ́fẹ̀jọ́ máa mú ẹ mú, bó jẹ́ ọkàn ni ẹ tọ́, ẹ tọ́ níwọ̀n ojú dé ojú kíní báyìí. You understand? Kò yẹ kí èèyàn máa bímọ pé ò ṣàfẹ́ bímọ, you understand? Reason tó fi mo máa sọ, reason tó fi mú wá sèkò jù wípé kí wọ́n bá wọn tọ́ ọmọ àti wọ́n ti bí baby sí Èkó, àwọn ò mọ̀. Mo kàn dé Èkó ni, ó yá lọ́wọ́ gbé baby 41 41 days. Ọmọ yẹn náà ti dàgbà sí i. Mo fẹ́ lè sọ pé òun ni first born mi gbà yẹn ní 1999. So
Wọn ò dẹ̀ sọ fún ìyá àgbà wípé.
Wọ́n sọ fún ìyá àgbà, wọ́n sọ fún ìyá àgbà. Ìyá àgbà lè rò pé bóyá mo ti wà ní school, pé mo lọ sí secondary school ni, torí ìyá àgbà ló tọ́ wa fọ́ láti kékeré tá fi dàgbà.
Wọ́n kú iṣẹ́ ọlọ́run, ṣe bí àgbà ṣì wà láyé.
Wọ́n ti kú, wọ́n kú 2015, wọ́n kú June, àmín.
Àmọ́ ìdílé yìí tí wọ́n ṣe ń kọ́ báyìí sí, ǹjẹ́ ṣe tẹ̀tí ní kankan tó mú yín padà lọ rí wọn?
Ẹ mi ò, because ilé yẹn mi ò rí ní ìrírí ilé tó yẹ pé wọ́n ti sọ pé mi gbọ́dọ̀, wọ́n ti ní mi gbọ́dọ̀ dé bíbá yẹn mọ́, pé táwọn bá tún rí mi nínú ilé yẹn. So mo á sọ fún Ọlọ́run pé tí bá máa lọ sínú ilé yẹn padà, ṣe mí lẹ́ni yìí, ṣe mí lẹ́ni ẹ̀yẹ, ṣe mí lẹ́ni tó yẹ pé wọ́n máa máa pọ́nlé. Wọ́n bẹ̀ mí wá sí birthday ìyá yẹn ṣe, 65th birthday náà ṣe. Wọ́n ṣáà invite mi, àwọn àbúrò, àwọn ẹ̀gbọ́n ọmọ wọn àgbà, wọ́n ṣáà ní mi gbọ́dọ̀ má wà kí n lè wá yọ̀ ìyá yẹn sí. Mo ṣáà dé bẹ̀, mi ò lò ju bí àgọ́, mo lò tó 20 minutes. Mo ha nǹkan tí mo rà, mo sáré ha. Then mo wá rí ìkan nínú àwọn ọmọ yẹn tó ẹlẹ́ẹ̀kejì tó bá mi, mo rí yẹn, ìyẹn sì ń ṣe bí ẹ̀gbọ́n. Mo kàn wò ṣe lè wà òkè ṣá. So sáré ya, so wọ́n fẹ́ máa bá mi ya picture, most of them fẹ́ máa bá mi ya picture.
Nígbà tó ti dọbẹ̀ tán.
Ẹni tó gbé mi wá, ó yá, mo fẹ́ sáré mú nǹkan ní mọ́tò ni, mo ń bọ̀ mọ́ mi, everybody. That was 2000 and.
Àmọ́ ká ní pé Habibat Jinad ò débi tó dé, wọn ò ní sọ wípé wọ́n fẹ́ ṣayẹyẹ ọjọ́ ìbí pé kẹ́ ẹ máa bọ̀ ńbẹ̀.
Láìláì.
Ṣé ẹ wá rójú ayé bí nígbà tí Habibat Jinad wá di ìràwọ̀ tán lọ́wọ́ wò wípé ó ti dọmọ tán, ẹ jẹ́ ká kọ́mọ lùbọ́ kó dọmọ títí wa báyìí. Ṣùgbọ́n wọ́n sọ wípé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ ẹyin tó bá sì fọ́ sílẹ̀ kò ṣe ń kó mọ́. Wọ́n ti fún ẹyin sílẹ̀ tí ò ṣe ń kó mọ́, wọ́n wá fẹ́ ṣe bọ̀dá, wọ́n wá fẹ́ fàámsí, wọ́n fẹ́ ṣe pé ọmọ wa ni, kọ́lọ́ ṣàánú wa ni.
Èmi ni máa ṣe nǹkan, gbogbo iṣẹ́ ilé yẹn ni máa ṣe, gbogbo jean àwọn mẹ́rin èmi ni máa fọ̀, àwọn ọkùnrin jean àṣà ẹwọ èjì yẹn, máa lọ pọn mi, máa lọ ṣe stay two story building, èmi máa gbọ́ mi gòkè, máa dáná sí tó yẹ mo yẹ mo ń jẹ́sẹ̀, mo máa dáná ṣe gbogbo ẹ̀.
Ẹ kú iṣẹ́. Obìnrin takuntakun Habibat Jinad, akọni obìnrin ni, nítorí pé ọmọbìnrin míì gan ò tí ì fojú nípò báyìí, kò ì fojú finá, á ti sá lọ àánú òun lọmọ. Èmi gan kókò wálé ọkọ kókò faṣọ kó tọ́jú ọmọ, á níwò ó ti sú mi, mò ń kó kángárá mi, mò ń lọ. Adúpẹ́ fún Ọlọ́run pé Habibat Jinad ó ṣiṣẹ́, nítorí obìnrin míì gan tó bá tún wá ṣe gbogbo wàhálà yìí tó ṣiṣẹ́ bíi ti Habibat Jinad, ó ṣeé ṣe ká tún má mọ̀. Àmọ́ ẹ sọ wípé ẹ ṣe sinimá kan pé ẹ fi sọ̀rọ̀ nípa ìgbésí ayé yín.
Mo sinimá Anjola, ó wà, wọ́n ti ń show ẹ̀ lórí Africa Magic, wọ́n dẹ̀ ń show ẹ̀ lórí YouTube náà, wà ń bẹ̀. Anjola, mo lo Fẹ́mi Adébáyọ̀, Fẹ́mi Adébáyọ̀ ló gbé síwájú àti ọmọ tó dùn, so mo lò wọ́n nínú ẹ̀. So bọ́dọ̀ gbogbo ohun tó ṣẹlẹ̀ sí mi kọ́ la kọ sí, so a kàn fi àwọn nǹkan míì sí i. Bọ́n tó ṣẹlẹ̀, main thing ni pé ìbálòpọ̀ yẹn kankan ni ó mú ìtókù wá. So Anjola, bọ̀ lágbára Ọlọ́run, gbogbo yìí fi bẹ́ẹ̀ láì bó ṣe bí bọ́wọ́ yẹn ṣe story yẹn báyẹn kọ́ ẹ máa kàn manage owó ni kò wọ́n bó ṣe fẹ́ tún mi ṣe lágbára Ọlọ́run tó máa rí main thing.
Ọlọ́run ràn yín lọ́wọ́. Tó Habibat Jinad, ká wá fi eléyìí lélẹ̀ nítorí pé ó ti dìtàn, nítorí pé ọmọ ti dọmọ, ọbẹ̀ sì ti dùn. Àmọ́ nígbà tá a jọ ń sọ̀rọ̀ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ sọ wípé èèyàn dúdú ni ẹ jẹ́, ẹ ní kì í ṣèyàn pupa, pé ọkọ yín ló sọ yín dìyàn pupa. Báwo ló ṣe jẹ́?
Kò sọ mí dèèyàn pupa, èmi fúnra mi sọra mi dèèyàn pupa.
Ẹ jẹ́ bàbá.
Mo wò pé gbogbo nǹkan tí mo tẹ̀ ti go through ní ayé mi, ṣé àmọ́ pé mo ní tattoo, mo ní tattoo, ìyẹn náà ìtọ̀tún nìyẹn náà. Mo gbogbo nǹkan tí mo ti go through ní ayé mi, báwo mo ṣe lè ṣe, mi ìfẹ́ máa rántí. I want to, mo fẹ́ kó jẹ́ behind. I don't want to see, I don't want to remember. Kó di àfẹ́yìn. Mo kàn wọ́n pé I need to, what can I do láti ṣe pé mo fẹ́ fi múnú ara mi dùn? Mo dé ọ̀rá change colour mi.
Báwo lè ṣe wá ṣe é? Ṣáà kàn ló para ní àbí ẹ lọ wẹ̀?
Mo kàn lo para náà, mi ì wẹ̀ o. Mo sì máa bèèrè pé ṣé mo wẹ̀ ni. Mo kàn ń lo para náà ni, rọra ń lò wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Kò dẹ̀ ń ṣe nǹkan tó ṣe ìpara kékeré ni, but Ọlọ́run bá mi ṣe lé pé ó bá mi lára mu. Mo ní good skin, so ó dẹ̀ ra mi, dẹ̀ ra wà bẹ́ẹ̀. Then tattoo náà, mo wá kọ orúkọ, mo kọ nǹkan tó ń pè ní "Life goes on". Mo kọ sí apá mi pé no matter what, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ sẹ́dá láyé, ilé ayé tá àti kú, ilé ayé continue.
Life goes on.
Life goes on.
Àbíbá Jinad ló sọ bẹ́ẹ̀, à ń bọ̀. Àwa ládùn tí ò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Bí gọ̀ǹgọ̀ ìlú ṣe ń fi ẹ̀yẹ ìlú hàn, bẹ́ẹ̀ làwa gún wà nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn ìràwọ̀ òṣèré, olórin àti adẹ́rìn-ín-pòṣónú.
Ẹyẹ méjì kì í jàṣà. Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé. Ẹ máa ní àǹfààní láti jẹ̀gbádùn onírúurú ìṣẹ̀lẹ̀ káàkiri àgbáyé.
Ìgbádùn yìí ló jẹ wá lógún, àwa ṣetán láti là yín lọ́ọ̀yẹ̀ nípa àwọn ohun tó kù díẹ̀ káàtó nínú orin àti sinimá wa.
Èyí kì í ṣèjà, ṣùgbọ́n ká lè ṣàtúnṣe ni.
Àṣàyàn òwe Yorùbá ò gbẹ́yìn pẹ̀lú ìtumọ̀ tí ó fakọyọ àti ìtàn ìṣítí nípa àwọn akọni ènìyàn káàkiri ilẹ̀ adúláwọ̀.
Kilarigbo Unlimited, ẹ jẹ́ ká ṣe fàájì jọ̀ọ́.
Ẹ má gbàgbé wípé ògbóǹtarìgì òṣèré níṣe lóbìnrin ọ̀kìn ọlọ́jà ẹ̀yẹ Abibat Jinad náà ni a jọ ń bá lọ, nítorí tójú bá dún régé nígbà tẹ́ bá mọ̀ nǹkan tó wà lẹ́yìn ojú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ máa sọ wípé wọ́n rówó jẹ, wọ́n kówó mì. Abibat Jinad, gbogbo nǹkan tó wá ṣẹlẹ̀ yìí, kí ni ohun tí ẹ fẹ́ jẹ́ káwọn òbí rí kọ́ látara yín?
Àwọn ẹ̀yin òbí, nǹkan tí mo fẹ́ kẹ́ kọ́ láti ara mi ni wípé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ṣé rí àwọn ẹbí, tẹ bá ní ẹbí mi, ẹbí mi ni, irọ́ náà pa o. Ẹ̀yin ẹ jẹ́ kẹ́ ẹ papòdà, kẹ́ wá mọ irú èèyàn tó jẹ́. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ tètè kọ́ àwọn ọmọ yín ní nǹkan tí wọ́n lè tètè mọ̀ lásìkò. Ẹ jọ̀ọ́, ẹ má dẹ̀ wò pé torí pé ọmọ yìí, ọmọ mi ni, èèyàn kan, ẹyọ kan mo bí, mo fẹ́ tọ́ra. Ẹ má tọ́ra o, anything can happen to anybody. Àwa kọ́ la ní ilé ayé. Tẹ bá tọ́ ọmọ yẹn rà, tó bá lọ ń gbé ibì kan, tó bá ń maltreat ẹ anyhow, spirit yín ò ní like ẹ. Ẹ fi ìyà kọ́, ẹ fi gidi kọ́. So nǹkan méjèèjì àti balance pẹ̀lú ẹ. Ẹ má dẹ̀ fọmọ yín sọ́dọ̀ ẹbí. Kò sí ẹ, Ọlọ́run á ṣàánú wa bẹ́ẹ̀. Lóòótọ́, gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ sẹ́dá, èèyàn ò mọ bó ṣe ń ṣẹlẹ̀. Bàbá mi ò ṣe ẹni tí ò lówó. Bàbá mi ló lówó ju gbogbo family. Four, five bedroom flat là ń gbé ní Kano. Nígbà tí gbogbo ẹ̀ jóná, la fi padà sọ́dọ̀ ìyá bàbá mi o. Ṣé a mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀? Àwa kọ́ la ní ilé ayé, Ọlọ́run ló ní. Ẹ tọ́jú àwọn ọmọ yín. Tẹ́ ẹ bá lówó lọ́wọ́ ńgbà mí, ẹ tọ́jú ẹ. Ẹ fún wọn, ẹ fún wọn gàrí ní ọkọ̀ mọ́, ẹ fi ṣúgà díẹ̀ sí.
Kò ṣe pé káàánú, kò ṣe àìrówó.
Kò ṣe pé kò sí, ṣùgbọ́n ẹ fi kọ́ wọn ni. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó máa mọ̀, ẹ jẹ́ máa kọ́, ẹ máa fi kọ́ wọn. Ẹ máa foríṣi nǹkan kọ́ wọn. Ẹ máa wò pé torí pé owó ẹ̀ kọ́ wọn, ìjọ́ tí gbogbo ẹ̀ bá lọ ṣe páwú, wọn ò ní lè jẹ nǹkan tẹ́ bá fún wọn.
Bẹ́ẹ̀ ni.
So ẹ jọ̀ọ́, ẹ tọ́jú ọmọ yín, ẹ má fọmọ yín sọ́dọ̀ family. Ẹ irọ́ gbogbo wọn ń pa. Irọ́ máa pa wá.
Àgàgà tí bàbá ẹlòmíì bá tiẹ̀ kú, ń ṣe ìyá, ń ṣe bàbá, irọ́ ńlá ni.
Gbogbo ẹni tí bàbá mi help, àwọn ọ̀dà lé ní. Ìgbà tí mo ṣe wá di pé wọ́n ṣe wá ń rórúkọ wọn, wọ́n gbà, ọmọ ẹ̀gbọ́n mi ni, ọmọ àbúrò mi, ọmọ ẹlòmíì máa pè mí lórí àìmọye wọn tí mo ti save lórúkọ oríṣiríṣi. Ah, ẹ̀bùn bàbá kìíní kan, bàbá àbúrò, bàbá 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 ẹ̀ ẹ wo ẹ gba ó lé bólẹ̀ wá ńgbà tí mi ò tí.
Àmọ́ ńgbà tó mọ́ ọ, kò sẹ́ni kankan tó ń pè tó ń rántí wípé
Mo bímọ gan, family mi ò wá, àwọn family ìyá bàbá mi ló wá, àwọn family mọ́mísí mi jàre, àwọn family side daddy mi ò wá, mọ́mísí mi ló wá.
Kí wọ́n ṣàánú wa. Abibat Jinad, nígbà tí fọ́nrán yìí wá jáde, ṣé àtẹ̀rẹ́ àwọn òṣèré kọ̀ọ̀kan tí wọ́n ń pè yìí láti pa
Ah, àwọn èèyàn pè mí, àwọn èèyàn pè mí, àǹtí Ayọ̀ Adésànyà pè mí, wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n ti ẹ̀kan sóò mi, àbí bá a ti nìkan, wọ́n ṣáà bá mi sọ̀rọ̀. Àǹtí Ayọ̀ Adésànyà pè mí, yes, ọmọ bàbá ọba pè mí, Ṣẹ̀san Àlàbí pè mí, Motúnráyọ̀ pè mí, Tóyìn Black ó pè mí, she's also a presenter, yeah, Tóyìn Black pè mí, Aolat, a lot of people pè mí, wọ́n pè mí, àwọn ọ̀rẹ́ mi tó súnmọ́ mi, gbogbo wọn wọ́n pè mí, ẹ ṣé, mo dúpẹ́.
A jẹ́ wípé ẹni ayé fẹ́ ní Abibat Jinad.
Àbí àwọn èèyàn tí ọ̀kan kan rò pé bóyá publicity stunt ní industry. Mo ní kò ṣe publicity stunt, it's something that happened to me, tó ṣẹlẹ̀ sí mi ní, so tó fi lè mú mi fi ṣe film, ah, tó ṣẹlẹ̀ sí mi ní, so kò ṣe publicity stunt no.
Kò ṣe wípé a kò fẹ́ fi.
A fẹ́ fi gbé pé káwọn èèyàn tún máa no, mi ò ní ìdí yẹn. Ọlọ́run, táwọn èèyàn bá rí wọn nífẹ̀ẹ́ mi, so Ọlọ́run ti dá mọ́ mi lára, so.
So mi ní láti máa tún ṣe.
Níjọ́ kan mo máa retí oúnjẹ yẹn, oúnjẹ yẹn gangan ló ta sí mi lọ́pọlọ dáadáa. Ní màá retí ẹ̀ kí èmi náà gbọ́wọ́ síbí wò.
Oúnjẹ, ah, ẹ má worry. Èmi fẹ́ràn oúnjẹ láti máa sè.
Abibat Jinad, ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ àwọn òṣèré oníṣe lọ́kùnrin wọn àbí lóbìnrin yẹ pé ẹ tí ní àǹfààní láti bá wọn ṣiṣẹ́ tó jẹ́ pé ẹ sì nífẹ̀ẹ́ wọn dáadáa.
Uncle Ibrahim Chatta, mi ì tí bá wọn ṣiṣẹ́. Mo ti bá wọn ṣiṣẹ́ lórí set pẹ́pẹ́pẹ́ bí a kà ṣe two scenes kàtà, but mo fẹ́ lò wọ́n sínú iṣẹ́ mi, fẹ́ ká jọ ṣiṣẹ́ papọ̀. Èmi àti wọn ò tí jọ ṣiṣẹ́ papọ̀, and fantastic actor ni wọ́n. Gbogbo wọn náà ní ọ̀bọ̀dọ́dún wọ́n ní tiwọn, bọ̀dọ̀ọdún ní tiwọn, bọ̀dọ̀ọdún tó yẹ pé táwọn máa rape ẹ, wọ́n á tún máa bẹ̀ ẹ́. Èmi wọn á ti lọ ṣe lead role nínú iṣẹ́ mi, Ikú Lọkùnrin. Mo ti lo Fẹ́mi Adébáyọ̀ nínú iṣẹ́ mi. Àwọn ni wọ́n ṣe ọkùnrin tó kọ́kọ́ rape mi nínú iṣẹ́ mi lójú ayé.
Àǹjọ́lá.
Mo ṣe wọ́n bẹ́ẹ̀ nípa àwọn náà kọ́kọ́ ṣe ní Àǹjọ́lá. So mo ti lo Bọ̀dá Fẹ́mi, then wọ́n Bọ̀dá Ibrahim. So yeah.
Uncle Ibrahim Chatta, àwọn sọ wípé ó kun ẹ̀yìn o. Nígbà tá à ń ti Abibat Jinad bá ti pè é jọ lọ́wọ́ kan ni o.
Ah, lọ́wọ́ kan.
Ọlọ́run yóò sì gbà fún yín, Ọlọ́run fi ràn yín lọ́rùn.
Àmín.
Ǹjẹ́ nínú àwọn tó ṣẹ̀ṣẹ̀ wá ń dìde bọ̀ ló jẹ́ pé òṣèré lọ́kùnrin ni lóbìnrin ni, èwo lẹ nífẹ̀ẹ́ sí tẹ̀wé pé ah, ọmọ yìí tó bá dẹ̀ múra sí dáadáa o, tó ò fi mẹ́lẹ́ sí, yóò ṣe dáadáa? Èwo lẹ ẹ wò pé ká tún máa wò?
Tí ò bá fi mẹ́lẹ́ sí, tí ò dẹ̀ fi inú méjì sí, tó ní ọlá àánú kan pẹ̀lú everybody, ó máa lọ. Àwọn tí mo nífẹ̀ẹ́ sí bẹ́ẹ̀, Bùkúnmi, mo nífẹ̀ẹ́ Bùkúnmi Adéṣínà, mo like ẹ̀. Ó jẹ́ èèyàn kan tó, ó tún wá jẹ́ ìyàwó mi, ìyàwó Joshua, ó jẹ́ ìyàwó ọmọ mi. Wọ́n nígbà tó bá ti rí mi, yá kọ́ mi, yá kọ́ mi ò yẹ. Mo wá tún nífẹ̀ẹ́ Mobímpé, mo nífẹ̀ẹ́ Mobímpé, but ó wá ní àwọn kankan tó máa ń ṣe, àmọ́ bóyá ó lè wo eléyìí kó fi lè correct ara rẹ̀. Tí èmi bá nífẹ̀ẹ́ èèyàn, máa correct ẹ̀. Tí n bá rí Mobímpé nígbà mẹ́ta, á ṣe máa wò bá, ṣé ò ní èkí mi ni? Ah, ṣé o, àwọn orí mi ò rí mi látẹ̀kọ́ tí mo fi jókòó àbí tó kọjá, you know, I don't like it, but torí pé mo nífẹ̀ẹ́, mo ṣe ń correct. Ẹlòmíì á kàn máa wò ni, kò ní sọ̀rọ̀, ṣùgbọ́n tí n bá nífẹ̀ẹ́ èèyàn, máa correct ẹ̀. That's one thing about me, you know, that's one thing. Tó bá dẹ̀ lọ wà pé mi ò like, máa wí ẹlẹ́gba ni mi ráyè, you know, but mo like Mobímpé. Láwọn obìnrin bẹ́ẹ̀ mo like. Àwọn ọkùnrin náà kan náà wà tí mo nífẹ̀ẹ́ sí lóríṣiríṣi bẹ́ẹ̀, you know. Lateef náà dá, mo mọṣẹ́ ṣe, ó good, you know. Ah, ó pọ̀, ó pọ̀. Mo ti bá kinní náà ṣiṣẹ́ ní anyway, Nino kò ń ṣe ọkọ mi, star ni, but I'm just, mo kàn fẹ́ sọ ni. So mo ti bá Nínú Lówó, mo ti bá ṣiṣẹ́. So mo ti bá ṣiṣẹ́ nínú Ṣàkúṣàkì.
Ọmọ tó ga.
So ẹ lọ wo nínú Ṣàkúṣàkì náà, ó wà ńbẹ̀, ó wà lórí YouTube.
Ẹ ṣé gan, Abibat Jinad, a dúpẹ́ lọ́wọ́ wípé ẹni tí ẹ fi àsìkò sílẹ̀ láti jáde síta láti bá wa sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ sí, yàtọ̀ sí fọ́nrán tó jáde síta, àti wípé gan a dúpẹ́ wípé ẹ bá àwọn òbí sọ̀rọ̀. Nítorí náà ni àwọn ìjọba gan sọ ọ́, wọ́n ní bí wọ́n bá nǹkan tó lè bí, nítorí lọ́ fi ní ká fètò sọmọ bíbí tipátipá ti kúnkún. Lótìtọ́ ni ìwé mímọ́ sọ wípé ẹ jẹ́ ká máa bí sí, ká máa rẹ̀ sí, àmọ́ bíbí sí rírẹ̀ sí, ẹ jẹ́ ká fọpọlọ sí o, nítorí ọmọ tá a bá kọ́ ní máa ń gbélé tá a kọ́ tà. Mi ní sọjọ́ báyìí lọ kó tó ṣe bí èwe fún ẹ̀yin bàbá àti ìyá tó wò mí níwájú móhùnmáwòrán. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ kí a ṣètò òní, ó sì júṣe fún wa, nítorí láìsí Ọlọ́run kò sí àwa. Mímí tá a fi ń mí kọ́, Ọlọ́run ọba náà ló fi fún wa. Tèmítáyọ̀ Àmàlà Bọ́ládé lèmi ń jẹ́ o. Ó tún wá dìgbà mìíràn tá a máa gbé àwọn òṣèré oníṣe lọ́kùnrin lóbìnrin mìíràn wá fún yín láti lè kọ́gbọ́n kan tàbí méjì látara wọn, nítorí pé ọgbọ́n àti ìrírí náà ni a fi ń ṣe ilé ayé. Òótọ́ kodoro ni. Tèmítáyọ̀ Àmàlà Bọ́ládé lèmi jẹ́ o. Bákan náà, ẹ̀yin náà bá wa dágbére fáwọn ará.
Orúkọ tèmi ni Abibat Jinad, tí wọ́n pè ní Ọmọkọ́mọ, tí wọ́n pè ní Ṣàkúṣàkì, tí wọ́n tún pè ní Ọmọ Jinad. Ẹ ṣé gan ni, God bless you, I love you.
Ó dàbọ̀. Àwa ládùn tí ò ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn. Bí gọ̀ǹgọ̀ ìlú ṣe ń fi ẹ̀yẹ ìlú hàn, bẹ́ẹ̀ làwa gún wà nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn ìràwọ̀ òṣèré, olórin àti adẹ́rìn-ín-pòṣónú.
Ẹyẹ méjì kì í jàṣà. Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé. Ẹ máa ní àǹfààní láti jẹ̀gbádùn onírúurú ìṣẹ̀lẹ̀ káàkiri àgbáyé.
Ìgbádùn yìí ló jẹ wá lógún. Àwa ṣetán láti là yín lọ́ọ̀yẹ̀ nípa àwọn ohun tó kù díẹ̀ káàtó nínú orin àti sinimá wa.
Èyí kì í ṣèjà, ṣùgbọ́n ká lè ṣàtúnṣe ni.
Àṣàyàn òwe Yorùbá ò gbẹ́yìn pẹ̀lú ìtumọ̀ tí ó fakọyọ àti ìtàn ìṣítí nípa àwọn akọni ènìyàn káàkiri ilẹ̀ adúláwọ̀.
Kilarigbo Unlimited, ẹ jẹ́ ká ṣe fàájì jọ̀ọ́.